Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Move back. I want display scene. Oya, down, abeg, down the stage, abeg. Aṣẹ́wó yẹn dà, ṣe ṣeré ni. Aṣẹ́wó dà náà. Nkechi, calm down. Your mommy no small for this world. Kò kéré. But right now, Nkechi, I want you to, I want you calm down. I want to know if truly you love your mother. Now listen and listen. Listen. Oya, collect money for aṣẹ́wó now. Come spray am on top my head say, orí ẹ ló kún tá a bẹ́ẹ̀ fa. Aṣẹ́wó dà. Aṣẹ́wó dà. Nkechi, abeg, abeg, let's move a little bit down now. Off the stage. Let's off the stage. Calm down. Let's off the stage. Hey, calm down. Off the stage. Oya now, Nkechi. Oya, show them. Aṣẹ́wó dà. Oya, DJ, one time now. DJ, one time. DJ, DJ, DJ. Drop it like a man. Drop it like a man. Drop it like a man. Drop it, drop it, drop it, drop it, drop it, DJ.
You want to see crazy.
Drop it, DJ. Hey. One time. Hey. Nkechi. Nkechi. Nkechi, Nkechi. Oya, free, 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 free. Nkechi. Hey. Go there, go there, go there, go there. Nkechi. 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 Mr. Toby. Mr. Toby. Sọ́wọ́kẹ́rẹ́. Sọ́wọ́kẹ́rẹ́. Let's go. Mr. Toby.
Mr. Bob, ẹ jọ̀wọ́ ẹ má lọ kanra gbogbo.
Hey, Mr. Toby, Mr. Toby. Ẹ jẹ́ ká ṣayé lọ o.
Ká mọ̀ sí lọ o. Ẹ ṣe ẹ máa fi ìkúdà àwọn ẹ̀yọ́ àwọn ẹ̀yọ́.
Okay, Mr. Toby. Mr. Toby. Mr. Toby. Mr. Toby.
Everybody You are welcome to
Oya, I want make everybody go sit down.
Ẹlẹ́dàá ìgbàgbé yọ. Èrè lónìí sí wa, August, ènìyàn fíra Ìtòlúwa sí o, òjò tó ṣú dẹ́dẹ́dẹ́, àtẹ̀tí ibi tó bẹ̀rẹ̀ sí o, omi ọ̀rọ̀ ránṣẹ́, Ọlọ́run bẹ̀ lókè, àsọ̀rọ̀ máa sọ fún ọmọ bá sí, sọ fún ọmọ gbọ́, àwọn kan sẹ́. Aláṣẹ ọ̀gá sọ. Ọ̀gá sọ ní kí ló lọ. Ọ̀gá sọ fún wọn wípé àwọn kan ló dá mi. Nkechi sọ pé àwọn kan ló dá mi. Wọ́n tẹ̀ ń sọ̀rọ̀ bí Elédùmarè. Àwọn kan ló dá Nkechi ní blessing. Ọ̀yá ní èmi ti rójú rere rẹ̀. Olùgbàlà ṣe mí lóore o. Rúbẹ́tì àdúrà tí wọ́n ń gbà o. Bàbá ti mú lọ lé àṣẹ o. Ó lè mọ̀ wípé wọ́n sì yọ ọba. Àyà ó bí ẹ̀kọ́ ìtajà mọ́ bá bá
Give me that small phone, that other one.
Ọlọ́láyé ní tèmi kan. Lẹ́sìn ọlọ́láyé mo bẹ̀rẹ̀ ní ọba pàtàkì. Aya ADF ọ̀lọ́lá tí mo bá òde. Aya wọn lẹ́kìtì kété. Nkechi aya wọn l'Adó Èkìtì. Nkechi o, aya wọn l'Adó Èkìtì. Aya Honorable Falẹ̀gàn. Tóbi bọ̀bọ̀ máa ló sanwó ẹ̀rọ àyànfẹ́. Ẹgbẹ́ tóbi tó ń fi tóbi ọmọ. Ọmọ Fálẹ́gàn tí mo bá ròde ó ṣeun. Òní mòṣì kó ṣì má bọ̀bọ̀. Ọmọ bíbí rẹ̀ tí kò ṣe fowó rà. Ó ṣe o, ọmọ Fálẹ́gàn. Nkechi o, ó ní sọ wípé ó ṣe àyè ọpẹ́ yọ. Ó ṣe àyè ọpẹ́ yọ. Mo dúpẹ́ àyè ọpẹ́ yọ o. Ó ṣe o, àyè ọpẹ́ padà yọ. Ẹ kọrin fún. Ó ti yọ. Nkechi mi lẹ́sìn náà. Nítorí pé ibi tó sì mí dé. Ọmọ ìyá Nkechi ìyẹn lábúlẹ̀ gbà. Mẹ́ẹ̀mọ́ pé mo lè dé bẹ̀ o. Lẹ́sìn mo ní ọlọ́gọ̀. Ó ṣe bàbá. Nkechi mi blessing o. Orékè lẹ́wà ló ń jẹ́ ọ́. Bẹ́rù bá mọ dúró ni, àdúgbò. Bẹ́rù bá mọ dúró ni, àdúgbò. Tóbi bẹ́rù bá mọ dúró ni, àdúgbò. Honorable bẹ́rù bá mọ dúró ni, àdúgbò. Bàbá ò ṣe. Bàbá ò ṣe. Bẹ́rù bá mọ dúró ni, àdúgbò. Lẹ́tí yóò ti là mí sọ́fà rẹ̀. Ayọ̀fálẹ́gàn l'Adó Èkìtì yóò ti là mí sọ́fà rẹ̀. Aláyọ̀ Àwọn kan ń jẹ́ mi lọ́kàn dé ẹ̀mí. Àwọn kan jẹ́ mi lọ́kàn jẹ́, wọ́n jẹ́ mi lọ́kàn gidi wọn. Tọ́lọ́ ń bá lè ṣe ohun tí mo fẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.